Ok, ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi. Igi tẹ́ ń wò yìí tí wọ́n gé lulẹ̀ ni wọ́n ń pè ní igi ìyá aládìyẹ. Ẹ wo bí Ọlọ́run bá ṣe ń ṣiṣẹ́ igi ńlá ràbàtà pẹ̀lú bí wọ́n ṣe gé tó tí àwọn èèyàn ti kó lára ẹ̀ tán ti ṣe oríṣiríṣi. Ẹ sì wo bó ṣe kúnlẹ̀. Ẹ wò nínú Ìbàdàn níbi tí igi yìí wà o, ní agbègbè Ọ̀wọ́ Baálé, òun ni wọ́n ń pè ibí. Ẹ wo lára ẹ̀, ibi ìdí ẹ̀ gangan òun ni à ń lọ yìí. Èmi gan alára tí mo wà níbí tí mò ń ya àwòrán yìí, ó ní bí ara mi ṣe ń ṣe. Ẹ wò díẹ̀ o, gbogbo bí, ẹ wò díẹ̀, gbogbo bí ni o. Ẹ wo bó ṣe fẹ̀, bó ṣe tó, títóbi Ọlọ́run. Wọ́n máa ń pe ìyá náà ní ìyá aládìyẹ. Wọ́n ní nígbà tó kúrò níbí tán, òun ni wọ́n tó lè gé igi náà. Àmọ́ àmì Ọlọ́run tó wá wà lára igi náà ni pé wọ́n ní ní inú òjò ló máa ń dry, ṣùgbọ́n tí ẹ̀ẹ̀rùn bá dé, gbogbo abẹ́ ewé ẹ̀ máa tutù, tó máa tutù nínú ẹ̀ẹ̀rùn tó yẹ kó máa dry. Ẹ wo títóbi Ọlọ́run ọba. Ẹ wò ó. Ọlọ́run ọba tóbi o. Ọlọ́run ọba tóbi o. Ọlọ́run ọba tóbi o. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọlọ́run ọba dá àwọn èèyàn, ó dá àwọn nǹkan oríṣiríṣi láti máa fi títóbi agbára ẹ̀ hàn. Ìyá ẹlẹ́dìyẹ ni wọ́n pè ìyá náà tó jẹ́ tó wà níbi igi yìí. Wọ́n ní nígbà tí ìyá náà wá kúrò tán tó lọ síbòmíì, òun ni wọ́n tó lè gé igi náà. Ẹ wo títóbi Ọlọ́run, ẹ wo igi náà bó ṣe tó o. Ẹ rí. Ẹ wo inú ẹ̀. Ẹ rí.